Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márùndín Elédùmarè. Ọlá o, ọlá lẹ̀wọ̀ láṣọ, ògo láṣọ ìlékè, ìyìn lẹ́gùn lẹ́ṣin, àwa márùndín Elédùmarè. Ẹ wò ó, ẹ kú lẹ́ fún ti tòní. Ẹ̀yìn ọ̀rọ̀ pé náà ni mo fi ṣe bẹ́ẹ̀ tí mo fi ń kí wa káàbọ̀ sórí ètò yìí lónìí, lẹ́yìn tí ń ṣe Sunday àkọ́kọ́ nínú oṣù kẹjọ. Á Olúwa, ògo ni forúkọ rẹ̀ lókè ọ̀run. Ẹ má jẹ́ ń tàn yín, ọ̀pọ̀ èmi ti sọnù, ọ̀pọ̀ mi ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀ mi ti lọ, àmọ́ a ṣe bẹ́ẹ̀ àwàláyé àwàláyé ara wa, àá nǹkan kan ò ṣe wá. Ẹ wò ó, lọ́rọ̀ tí a ń bí lónìí, ẹ má jẹ́ ń tàn yín, àyè ọ̀pọ̀ ẹ̀yọ̀ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ tí ń nà ń kọ́ ìjọ ti ẹ̀yọ̀ bí ó ra akó ìsinmi òní o, àsìkò Sunday àkọ́kọ́ nínú oṣù kẹjọ. Ẹlẹ́gbẹ̀ẹ́ wọn fi lè kí wọn fi kí wa káàbọ̀ sórí ètò yín, ètò gbogbo aráàlú, ètò Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí Olúwa ti ọwọ́ bàbá gbé kalẹ̀ sórí ìkànnì yìí. Eyín bàbá wòlíì ikọ̀ àti ìrẹ́jọ́ Olódùmarè tí Olúwa ń lò káàkiri takuntakun fún iṣẹ́ ìgbà ìkẹyìn, eyín bàbá wòlíì James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo à ń pè ní bàbá Ọwọ́ Agbára Rẹ̀, tí wọ́n jẹ́ JP, Founder, Temple of Fire and Miracle Ministry Worldwide, tí bàbá ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì ti wà ń kálẹ̀ lónìí ọ̀rẹ́ ẹ̀gbọ́n sí afẹ́fẹ́ yìí láti máa kí wa káàbọ̀ fún ti oṣù tá a wà yìí. Ọ̀rà kí n tó máa fi ojú bàbá wòlíì hàn fún ti tòní gẹ́gẹ́ bí atọ́kùn ètò yìí, torí lónìí ọ̀rọ̀ ọpẹ́ ó yọ, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ díẹ̀, ọ̀rọ̀ ọpẹ́ ó ṣe bẹ́ẹ̀ yóò yọ, torí ọ̀rọ̀ ọpẹ́ ṣe bẹ́ẹ̀ ó yọ lọ́dọ̀ tàwa ń bí báyìí. Tó Ológundé Mike ẹ̀ olùkọ́ tọ̀dọ̀ tí gbogbo yẹn ń pè ní Mike Wonder. Ẹ kú lé o, ẹ kú kalẹ̀, ẹ sì kó ààyè rẹ̀, àsìkò oṣù tuntun. Ẹ ṣeun, bàbá.
Olóòtú.
Ẹ jẹ́ kí n máa kíyìn pé kó oṣù tuntun.
Olúwa ṣeun.
Sunday àkọ́kọ́ rẹ̀ nínú oṣù kẹjọ, bàbá wòlíì.
Olúwa ṣeun.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí máa ń ṣe ẹ kọ́kọ́ kí gbogbo ọmọ Nàìjíríà kó tó di pé ẹ máa fi oṣù ìpè yìí súre fún gbogbo ènìyàn.
Àwa dúpẹ́ ó bàbá, àwa dúpẹ́ ó ọmọ, Èdùmàrè ẹ ṣé, tìrẹ ni ògo. Arúgbó ọjọ́, àwa dúpẹ́ ó bàbá, agbé ọ̀gá bàbá, àwa dúpẹ́ ó ọmọ. Èdùmàrè ẹ ṣé, tìrẹ ni ògo. Mo kí gbogbo olùgbọ́ ètò yìí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ.
Ní o.
Àdúrà mi ní pé lórúkọ Jésù Olùgbàlà, ọdún yìí, ayọ̀ àti àlàáfíà ló fi làájá o.
Àmín, àmín.
Ẹ jẹ́ á lọ gbàdúrà. Ẹ̀mí Mímọ́, gbà ọpẹ́ wa.
Àmín.
Jésù ọmọ Ọlọ́run, gba ìyìn wa.
Àmín.
Agbẹ́yìn ga Ọlọ́run wa, ọba tó mú wa rí Sunday àkọ́kọ́ nínú oṣù kẹjọ láyọ̀ àtàlàáfíà. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Gbogbo lérí tẹ́ ní fún wa nínú ọdún yìí ní rere, Olúwa mú ṣẹ mọ́ wa.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Ẹ gba gbogbo ògo lẹ́ni.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ẹ ṣeun bàbá. Ó tó di pé ẹ lọ bá wa sọ̀rọ̀ fún ti tòní, nígbà tí ó ṣe bí ọjọ́ 3 sẹ́yìn báyìí, bàbá wòlíì, arákùnrin kan bẹ̀rẹ̀ béèrè kan lọ́wọ́ ni pé irú orí òun bó ń bá fa èmi àtúnyọ̀. Wọ́n bí rè pé bàbá, bó ló ti rí? Ẹ wá dáhùn ló ẹ wá dá lóhùn pé Ọlọ́run àyànú, pé àwọn máa nílò Èdùmàrè nínú ìyanu bá wòlíì. Àmọ́ ọ̀rọ̀ náà ẹ wọ́n tún kúlẹ̀kúlẹ̀ ẹ tú bàbá bí n bá ní kí n bẹ yín, ọ̀rọ̀ yìí bó ló ti ta kókó gan nínú ajú àwọn Bàbá wòlíì.
Olóòtú o. Ọ̀rọ̀ ńlá tí ọ̀run bá mi sọ, Òun ni mo ní kí n tú síta gbangba nípasẹ̀ ohun tí a ń pè ní Ọlọ́run àwámárìdí.
Ẹ o. Kábíyèsí Lédùmarè.
Ọlọ́run àwámárìdí. Àwọn nǹkan kan, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹlẹ̀ nínú Bíbélì tí a fi rí Ọlọ́run gẹ́gẹ́ bí ọba tí ẹnikẹ́ni ò lè rídìí rẹ̀.
Ẹ o. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run tí ò ní ìbẹ̀rẹ̀, Ọlọ́run tí ò ní òpin, Ọlọ́run tó dá ọ, Ọlọ́run tó dá mi, Ọlọ́run tó dá aboyún, tó dá ọmọ sínú rẹ̀.
Ẹ kò lópin. Bẹ́ẹ̀ ni. Kábíyèsí.
Àwámárìdí lórúkọ Ọlọ́run rẹ̀.
Kábíyèsí.
Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Arúgbó ọjọ́, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Alágbàwí, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé. Amen.
Amen.
Olóòtú o.
Bàbá wòlíì.
Bíbélì láti ìbẹ̀rẹ̀ títí dópin, ó sọ̀rọ̀ nípa Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó sọ̀rọ̀ nípa agbára rẹ̀. Ó sọ̀rọ̀ nípa àwọn, ó ń fi òpè dààmú ọlọ́gbọ́n ayé. Ọlọ́run ní agbára lórí ohun gbogbo, lórí ohun gbogbo, nígbà gbogbo, ní àkókò gbogbo.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àbọ̀ mọ ẹni tí a ń bá sọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọba àwọn ọba ni o.
Kábíyèsí.
Òun ló dá ọ, òun ló dá ọ, òun ló mọ ọ, òun ló mọ gbogbo gbogbo, òun lẹ́ni náà, òun ni bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Tábánikà máa tú ọ̀rọ̀ Ọlọ́run àwa márìdí, ilẹ̀ oṣù, ilẹ̀ ó mọ̀.
Ilẹ̀ ó mọ̀.
Ṣùgbọ́n lẹ́nìí, àwọn nǹkan kan ni a rán mi sí ọ.
Tọ̀.
Tí Ọlọ́run bá lè lo ẹyẹ fún Èlíjà, tí Ọlọ́run lo ẹyẹ fún Èlíjà, kò sóhun tọ́lọ́run ò lè lò fún ẹ.
Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Àwa márìdí lórúkọ Ọlọ́run. Má ro ara rẹ pin.
Ẹ o.
Tí a bá ń gbé àwọn scientific, wọ́n ti ṣe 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 ṣe, wọn ò mọ̀, kò yé wọn mọ́.
Wọn ò lè rí.
Wọ́n wá Ọlọ́run títí tí wọ́n rí Ọlọ́run.
Ẹ o.
Wọ́n wo ìsàlẹ̀, wọ́n wo òkè, wọ́n káàkiri gbogbo planet, wọn ò mà rí Ọlọ́run.
Kábíyèsí.
Mi ìmọ̀ bóyá o tilẹ̀ mọ Ọlọ́run yìí. Ìjọ o tilẹ̀ gbàgbọ́ pé òun ló dá ọ?
Ẹ o.
Ìjọ o tilẹ̀ gbàgbọ́ pé ọ̀dọ̀ rẹ̀ ló ti wá? Ìjọ gbàgbọ́ pé ibẹ̀ ló tún padà sí?
Padà sí.
Mi ìmọ̀ bó ṣe ń ṣe ìrìn àjò ayé rẹ o.
Tọ́.
Ó dá Ọlọ́run mọ̀, ó dá Ọlọ́run mọ̀. Súnmọ́ ẹ̀rọ gbo ẹ amóhùnmáwòrán yìí, ẹ̀jẹ̀ á ṣe ohun tí Ọlọ́run ń ṣe. A rí iṣẹ́ ọwọ́ rẹ̀, kò sẹ́ni tó fojú rí rí o, ṣùgbọ́n a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. A rí nínú omi, a rí nínú atẹ́gùn, a rí nínú igi, a rí lórí ilẹ̀, a rí lórí òfurufú.
A rí nínú igi. Bẹ́ẹ̀ni, bàbá. Kábíyèsí.
Àwa fi ògo fún Ọlọ́run pé ta lẹni tó tó Ọlọ́run? Ta ló dàbí rẹ̀ o? Ta ló jù wá lọ? Ta ló dàbí rẹ̀ o? Ta ló jù wá lọ? Bàbá, láyé lọ́run kò sí o. Ta ló jù wá lọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù wá lọ? Bàbá tó ń gbọ́ mi, màmá tó ń gbọ́ mi, a lọ gbàdúrà fún arábìnrin kan ní trauma center.
Ẹ o.
Ó wà ní ipò ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, kò sí ìrètí fún. Gbogbo àwọn ikọ̀ àtìríjú lọ́wọ́ bẹ̀ tó wọ́n ń gbàdúrà fún. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, Olúwa, kí ló ń ṣẹlẹ̀? Olúwa ṣí mi lójú, mo rí ọmọ mẹ́ta nínú arábìnrin.
Kábíyèsí Lédùmarè.
Ayé sì ti fẹ́ pa, kò sí omi kan, kò lágbára àti ṣe kankan. Mo wá gbójú sókè, mo gbàdúrà: Olúwa, tó bá jẹ́ pé lótìtọ́ ló rán mi níṣẹ́, ló bá jẹ́ pé lótìtọ́ ni ìwọ Ọlọ́run gbé iṣẹ́ lé mi lọ́wọ́, òkú tó ti kú yìí, mo fẹ́ kó sọ di alààyè. Ọmọ tó wà níkù yìí, a fẹ́ kó gbé jáde. Ohun tí mo rí ni mẹ́ta o. Gbogbo àwọn dókítà wa ní pẹ́ nananana ìtìsọ̀ kìnnì kan, gbogbo oríṣiríṣi òyìnbó ń jáde. Mo lè mi ò fẹ́ mọ nǹkan kan, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé mẹ́ta ni mo rí níbẹ̀: ọkùnrin méjì, obìnrin kan. Ẹni tí ó wà lifeless, tí ò lè gbọ́wọ́ gbẹ́sẹ̀ yìí, òun náà ni ó bí fúnra ara rẹ̀, kò ní sí operation. Mo á bẹ̀ sí porúkọ Ọlọ́run. Òun ni Jehovah Nissi, ìwọ ni Jehovah Rapha, ìwọ ni Jehovah Eloma. Mo bẹ̀rẹ̀ sí ń kí Ọlọ́run lórúkọ rẹ̀, bàbá mi, ọba àwọn ọba.
Mẹ́sàn-án mẹ́wàá.
Olúwa sáà ní kí n máa gbé òun ga. Mo bẹ̀rẹ̀ sí ń gbé Ọlọ́run ga. Ìkíní jáde, ìkejì jáde, ìkẹta jáde. Ìgbà yẹn ni ìyá tó dìde.
Kábíyèsí.
Gbogbo ènìyàn, mi mọ̀ bóyá o tilẹ̀ ń dáàtú authority Ọlọ́run. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ ayé rẹ ti sú ọ débi pé o ò fẹ́ mẹni tó dá ayé àti ọ̀run. O mọ̀ pé Jésù Olùgbàlà, ọba àwọn ọba ni, kò sóhun tí ò lè ṣe. Ọlọ́run Olódùmarè, ó rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo sí ìran ènìyàn láti gba aráyé là. Mi mọ̀ bóyá o fayé rẹ̀ fún o. Mi mọ̀ bóyá o tilẹ̀ mọ̀ pé òun lálá ṣe pé gbogbo ìrìn àjò rẹ, òun lálá ṣe pé ìgbàgbọ́ wa, òun ló rán mi sí ọ wípé lọ tú èrò ara rẹ pa. Ìjọba Ọlọ́run ní pẹ́ dé o. Àti gbé wòlíì dìde ní ìran ìgbà ìkẹyìn láti wàásù gbogbo ẹ̀dá alààyè. Ǹjẹ́ o mọ̀ nípa Ọlọ́run? Àbọ̀ ò tilẹ̀ mọ ẹni tó Ọlọ́run ṣe? Ǹjẹ́ o mọ bó ṣe tó? Ǹjẹ́ o mọ agbára rẹ̀? Ǹjẹ́ o mọ ohun tó lè ṣe? Ǹjẹ́ o mọ ohun tí ò lè ṣe? Bíbélì sọ fún mi pé pẹ̀lú Ọlọ́run, ohun gbogbo ní ṣíṣe.
Mo ti yàn tí mo fẹ́ yọ. Bàbá wòlíì, ẹ ṣeun. Ẹ wò ó, ẹ̀yin ará ilé, ẹ ọ̀rọ̀ yìí a ṣe bẹ́ẹ̀, á ka ẹ̀mí àti ìwọ náà ní gbọ̀ngbọ̀ngbọ̀n ká súnmọ́ ẹ̀rọ amóhùnmáwòrán láti jàǹfààní Ètò tòní tí a pè àkórí tòní ní àwa márìdí. Ọlọ́run àwa márìdí bẹ́ẹ̀ ni náà ni àkórí tòní. Ẹ wò ó, mójú ẹ̀rọ mi kádókè lọ́wọ́n kádó rè mọ́ mi. Bàbá wa padà dé, àwọn lọ sí abala lẹ́ẹ̀kejì láti lọ gbọ́ ọ̀rọ̀ fún ti tòní láti ẹnu bàbá wòlíì tí mo sì mọ̀ lérò pé yóò bùkún fún ayé mi àti ìwọ. Ọ̀dà ẹ̀yà lókè lọ́hùn kádó rè wọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá wa padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má yìí kú, à ń bọ̀, ó ti yá.
Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Ẹlẹ́mìí ògo, onítẹ̀ ògo, aládé ògo, ọlọ́lá inú ògo, ẹlẹ́wà ògo, kìkìdá ògo ògo, àkọ́dá ògo ògo, ògo nínú ògo, aṣáájú ògo, ìgbẹ̀yìn ògo, ẹ̀rù ògo rẹ̀ bà mí o.
Ẹ̀rù ògo rẹ̀ bà mí o.
Ẹ̀rù ògo rẹ̀ bà mí.
Ológo.
Ẹ̀rù ògo rẹ̀ bà mí o.
Bàbá ológo.
Ẹlẹ́mìí ògo, onítẹ̀ ògo, aládé ògo, ọlọ́lá inú ògo, ẹlẹ́wà ògo, kìkìdá ògo, àkọ́dá ògo, ògo nínú ògo, aṣáájú ògo, ìgbẹ̀yìn ògo, rẹ̀ bà mí o.
tó fògo rora, tó fògo tó lògo, ẹlẹ́wà ògo, kìkìdá ògo, ẹ̀rù ògo Mo ṣe kábíyèsí, kábíyèsí, kábíyèsí orí ayé pátápátá.
Ìwọ la tẹ́rẹ̀ rẹ̀
ká ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́.
Kábíyèsí.
Kábíyèsí ni ẹ bá ń ṣe.
Kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí.
Royal Majesty. Your Excellency.
Kábíyèsí.
Kábíyèsí. Ìwọ ló kó gbogbo ayé. Kábíyèsí. Ọba tó ní orí balẹ̀ ní orí adé lọ́run. Mo forí balẹ̀.
Kábíyèsí.
Ẹ bá ń ṣe kábíyèsí o.
Kábíyèsí.
Gbogbo ayé wá rí o. Ẹ ṣapẹ́ fọba rere ọba ńlá. Ọba tó ti wà tí ó máa wà nígbà táwa
Kábíyèsí.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Amen.
Amen.
Ọlọ́run alágbára, Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ gbà ọpẹ́ wa.
Àmín.
À ń lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa máa bá wa lọ.
Àmín.
Ògo ìyìn àtọ́lá, Olúwa jọ̀ọ́ jẹ́ tiyín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ohun tí a ń gbé yẹ̀wò lénìí, ọ̀rọ̀ ńlá ni o. Ohun tí Ọlọ́run ní bá ọ sọ, mi ì mọ̀ bóyá o tilẹ̀ mọ ẹni tí Ọlọ́run ṣe. Lóòótọ́ ló ń lọ church, lóòótọ́ ló ń gbàdúrà, lóòótọ́ ló ń la kankan kọjá. Ìjọ gbàgbọ́ nínú agbára Ọlọ́run? Ìjọ gbàgbọ́ pé Ọlọ́run yẹn ó sì wà láàyè síbẹ̀? Ìjọ gbàgbọ́ nípa wíwà sáàyè rẹ̀? Ẹ já kọjá lọ sínú Bíbélì, ẹ já lọ wo ìwé Ọba Kìíní, ìwé Ọba Kìíní orí 17, First King chapter 17. À á wò láti ẹsẹ̀ ìkíní, ẹ já kà sísàlẹ̀. Yes.
Èlíjà ará Tíbì láti inú àwọn olùgbé Gáàdì wí fún Áhábù pé, bí Olúwa Ọlọ́run ti wà níwájú ẹni tí èmi dúró,
Yes. Olúwa Ọlọ́run ṣe wà níwájú ẹni tí mo dúró. Yes.
kì yóò sí ìrì tàbí òjò ní ọdún wọ̀nyí.
Yes.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé, kúrò níhìn kí o sì kọjá lọ sí ìhà ìlà oòrùn, kí o sì fi ara rẹ pamọ́ níbi òkè Kérésì tí ń bẹ níwájú Jọ́dánì. Yóò sì ṣe, ìwọ ò mu nínú odò náà.
Ó mu nínú odò náà.
Mo ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwó
Mo ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwó Láti máa bọ́.
láti máa bọ́ ọ níbẹ̀.
Yes.
Ó sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bèrè Olúwa. Ó sì lọ sí, ó sì lọ, ó sì ń gbé ẹ̀bá odò Kérésì tí ń bẹ níwájú Jọ́dánì. Àwọn ẹyẹ ìwó sì mú àkàrà pẹ̀lú ẹran fún wọn, ẹran, ó sì mú àkàrà pẹ̀lú ẹran fún wa ní òwúrọ̀, àti àkàrà àti ẹran ní alẹ́.
Hallelujah.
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 Ẹ wo iṣẹ́ tí Ọlọ́run rán sí wòlíì Èlíjà. Bó tilẹ̀ wù kí ìgboro dàrú tó, Ọlọ́run pèsè àyè ńlá kan fún. Ọlọ́run sọ pé nínú bí ìyẹn ṣe mú tó, màá pèsè fún ẹ, màá jọ ẹ lójú, mo fẹ́ sọ bí mo ṣe tó fún ẹ, mo fẹ́ sọ agbára mi fún ẹ, mo fẹ́ fi títóbi mi hàn. Wo ohun tí Ọlọ́run rán níṣẹ́ sí, ẹyẹ ìwó ni Ọlọ́run rán sí Èlíjà.
Bíbélì sọ pé a gbé àkàrà àti ẹran wá ní àárọ̀, tó bá tún di àṣálẹ́, a tún gbé míì wá. Ó rí pé Ọlọ́run ń lágbára. Orin yẹn la wá gbọ́, orin yẹn ló jáde. Níbo ló ti rẹ́ran? Níbo ló ti ràkàrà? Níbo ló ti rẹ́ran o? Níbo ló ti ràkàrà tó bíbọ́ Èlíjà? Ẹ̀rù rẹ̀ bà mí o bàbá, ẹ̀rù rẹ̀ bà mí o bàbá.
Ẹ̀rù rẹ̀ bà mí o bàbá.
Ẹ̀rù rẹ̀ bà mí, Ọlọ́run ìyanu.
Ẹ̀rù rẹ̀ bà mí o bàbá.
Níbo ló ti rẹ́? Kábíyèsí o.
Níbo ló ti ra àkàrà?
Yes.
Níbo ló ti rẹ́ran?
Alágbára gíga.
Níbo ló ti ra àkàrà?
Yéé tẹ́ fi bá Èlíjà, ẹ̀rù rẹ̀ bà mí o bàbá. Ó yẹ kó bẹ̀rù Ọlọ́run. A lè rán ẹnikẹ́ni sí ọ o. Agbára Ọlọ́run ṣetán láti mú àwọn nǹkan kan kúrò nínú ayé rẹ̀ nínú oṣù kẹjọ. Oṣù kẹjọ ó jẹ́ oṣù ìrànlọ́wọ́ láti òkè. A rán mi sí ọ nínú oṣù kẹjọ. Àwọn nǹkan kan tí ayé sọ pé kò ṣeé ṣe, Ọlọ́run fẹ́ ṣe o. Ó fẹ́ràn aláàánú dìde, ó fẹ́ gbé ìrànlọ́wọ́ dìde níbi tí ayé sọ pé ò ti lè ní ìrètí mọ́. Tó o bá mọ Ọlọ́run tí mo ń sọ yìí, àwa márìdí lórúkọ rẹ̀. Àwa márìdí ni Ọlọ́run yìí. Mi mọ̀ bóyá o ṣetán fún, mi mọ̀ bóyá o ti jọ̀wọ́ ayé rẹ fún. Tó bá lè rán ẹyẹ ìwò sí Èlíjà nínú aginjù, màmá sọ̀rọ̀ pé Ọlọ́run lè rán èèyàn sí ẹni. Gbọ́, arán arábìnrin ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ la rán sí General Naaman. Jagunjagun ni Námánì, olórí ogun Israẹli ni. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ ṣiṣẹ́ ìtúsílẹ̀ ayé rẹ̀, èèyàn kékeré la rán sí o, ọmọ ọ̀dọ̀ òun la rán sí. Ó dẹ̀ ránṣẹ́ fi, ó dẹ̀ sọ fún pé wòlíì kan wà ní Jerusalem, ẹ já lọ bẹ̀. Lẹ́yìn ọ̀rọ̀ púpọ̀, General Naaman ó dìde. Wo ohun tí Ọlọ́run ṣe. Kò sí ẹni tọ́lọ́run lè lọ fún ẹ. Ìrìn àjò ìrànlọ́wọ́ á dìde nínú oṣù kẹsàn-án. Á ránṣẹ́ àánú látòkè wá sí ọ, ṣùgbọ́n ká tó lè ránṣẹ́ sí ọ, mi mọ̀ bóyá o ti fi ayé rẹ fún Kristi, mi mọ̀ bóyá o dá Ọlọ́run Olódùmarè mọ̀, mi mọ̀ pé o dá ọba àwọn ọba mọ̀, mi mọ̀ pé o gbà á gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Tó o bá dá mọ̀, bó ló ṣe fẹ́ ránṣẹ́ sí ọ lónìí? Àánú Ọlọ́run á fọ̀n nínú ayé rẹ. Mò ń kà nínú ìwé Jòhánù orí 6, ìwé Jòhánù orí 6, ẹ já wo ẹsẹ̀ 5, ọ̀rọ̀ ńlá jáde níbẹ̀. Kí ni Bíbélì sọ níbẹ̀? Yes.
Ǹjẹ́ bí Jésù ti gbé ojú rẹ̀ sókè,
Bí Jésù Olùgbàlà ti gbé ojú rẹ̀ sókè,
tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn tí ó wá sọ́dọ̀
ó rí ọ̀pọ̀ ènìyàn tó ń bọ̀ lọ́dọ̀ rẹ̀.
Ó wí fún Fílípì pé, níbo ni àwọn ti ra oúnjẹ?
Ibo láti ra oúnjẹ tá a fi bọ́ gbogbo? Yes.
Kí àwọn kan lè fún àwọn ènìyàn yìí jẹ.
Tá a lè fún gbogbo ènìyàn tó pọ̀ yìí jẹ. Yes.
Ó sì sọ èyí láti dán an wò.
Ó sọ eléyìí fún Fílípì láti dán ìgbàgbọ́ rẹ̀ wò.
Nítorí tí òun fúnra rẹ̀ mọ ohun tí yóò ṣe.
Jésù Olùgbàlà ó mọ ohun tó fẹ́ ṣe o.
Fílípì dá lóhùn pé,
Màmá tó ń wò mí lórí àkéte àìsàn yẹn, Jésù mọ ohun tó fẹ́ ṣe níbẹ̀. Ó mọ ohun tí ó ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn. Jésù Olùgbàlà mọ ohun tó ṣe lórí àìbímọ rẹ. Jésù Olùgbàlà mọ ìrìn àjò tí ó rìn lórí kó di ńlá, lórí kó gòrè ó fọ̀hún. Ó mọ ohun tó fẹ́ ṣe. Mi mọ̀ bóyá ìwọ náà mọ ohun tó Ọlọ́run fẹ́ ṣe nínú oṣù kẹjọ. Aràn mi sí ọ o. Ọlọ́run fẹ́ ṣe iṣẹ́ tí ò tí ì ṣe rí. Ọlọ́run fẹ́ wọ́ ògo rẹ rí níbi tí ayé bò mọ́. Ọlọ́run fẹ́ ṣe, ó fẹ́ gbà ọ́ kúrò nínú ọwọ́ àfinisìn. Ó fẹ́ gba ayé rẹ sókè, ó fẹ́ fà ọ́ sókè nínú oṣù kẹjọ. Ṣùgbọ́n ó yẹ kó dá Ọlọ́run mọ̀. Ó dá Ọlọ́run àwa márìdí mọ̀. Ó fi òpè dààmú ọlọ́gbọ́n ayé. Yes, kí ni Bíbélì sọ níbẹ̀? Yes.
Fílípì dá lóhùn pé, oúnjẹ 200 owó oúnjẹ kò tó fún wọn.
Fílípì dá lóhùn pé, Yes.
Kí olúkúlùkù wọn ìbá mú díẹ̀díẹ̀. Ọ̀kan nínú wọn àwọn ọmọ ẹ̀yìn Áńdérù, arákùnrin Símónì Pétérù, wí fún un pé, ọmọdékùnrin kan ń bẹ níhìn-ín tí ó ní ìṣù àkàrà báàlì márùn-ún àti ẹja kékeré méjì.
Ọmọkùnrin kékeré kan bẹ níbí Ó ní ìṣù àkàrà márùn Àtẹja wẹ́wẹ́ méjì.
Ṣùgbọ́n kí ni ìwọ̀nyí lè ṣe láàrin ọ̀pọ̀ ènìyàn wọ̀nyí?
Kí lè léyìí fẹ́ ṣe láàrin ọ̀pọ̀ ènìyàn?
Bí èyí.
Bí èyí, ọ̀pọ̀ èèyàn tá a rí, kí ni tó fẹ́ ṣe? Àwọn mélòó ló fẹ́ jẹun? Mi mọ̀ bóyá o gbàgbọ́ pé Ọlọ́run ìsọdún púpọ̀ ni. Àwa márìdí ni mà. Níbi tó bá sọ pé ọ̀nà títì, níbi tó sọ pé ọ̀nà ò sí, ibẹ̀ ni bàbá ti ń gbéṣẹ́ rẹ̀ dìde, ibẹ̀ ni bàbá ti ń gbé ìrànlọ́wọ́ dìde. Ìrànlọ́wọ́ á dìde fún ayé rẹ̀.
Amen.
Tó bá lè ṣàmìlá, mo ní wàá rí ìrànlọ́wọ́ nínú oṣù, á gbé àánú dìde fún ọ.
Àmín. Àmín.
Àánú á fọ̀n fún ayé rẹ̀.
Àmín.
Yes.
Jésù wí fún wọn pé, ẹ mú kí àwọn ènìyàn náà kí ó jókòó.
Ẹ jẹ́ kán jókòó.
Koríko púpọ̀ sì ń bẹ níbẹ̀.
Yes.
Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin náà jókòó.
Wọ́n jókòó.
Ìwọ̀n 25,000 ènìyàn ní iye.
Àwọn 25,000 ènìyàn Ní iye.
Jésù mú ìṣù àkàrà márùn-ún Nígbà tí ó pẹ́ díẹ̀, ó pín wọn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Ó mú ìṣù àkàrà márùn. Ó pín wọn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ náà sì pín fún àwọn tí ó jókòó. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹja ìwọ̀n bí ìwọ̀n díẹ̀ nì. Nígbà tí wọ́n sì yó, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, ẹ kó àwọn àjẹkù jọ.
Nígbà tí wọ́n yó. Àjẹkù tó kù tó ti jẹjẹjẹjẹ, kó wọn jọ.
Kí ohunkóhun kí ó má ṣègbé. Bẹ́ẹ̀ ni wọ́n kó wọn jọ. Wọ́n sì fi àjẹkù ìṣù àkàrà báàlì márùn-ún náà kún agbọ̀n 12, èyí tí ó ṣẹ́kù fún wọn láti jẹ.
Hallelujah.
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 Ohun tí wọ́n rò pé kò tó máa padà ṣẹ́kù. Màmá tó ń gbọ́ mi, mi mọ̀ bóyá o gbàgbọ́ wípé oṣù á jẹ́ oṣù ọ̀pọ̀ fún ẹ. Oṣù á jẹ́ oṣù tí gbogbo ìkólọ rẹ tó padà. Arán mi sí ọ ní o. Ọlọ́run àwa má rídìí, mo gbé wá fún ẹ nínú oṣù kẹjọ. Á dá sí ọ̀rọ̀ rẹ.
Àmín.
Gbogbo ìkólọ rẹ, Ọlọ́run á dá padà.
Àmín.
Ẹ jẹ́ ohun tí Bíbélì sọ nínú ìwé Isaiah chapter 55. Ọ̀rọ̀ ńlá kan jáde níbẹ̀, ìwé Isaiah 50. Ẹ jẹ́ wo ẹsẹ̀ ìkẹjọ níbẹ̀. Isaiah chapter 55 verse 8. 55 verse 8. Yes.
Nítorí èrò mi kì í ṣe èrò yín.
Èrò Ọlọ́run àwa má rídìí ó yàtọ̀ sí èrò tiẹ̀.
Bẹ́ẹ̀ ni ọ̀nà mi kì í ṣe ọ̀nà yín.
Ọ̀nà Ọlọ́run ó yàtọ̀ sí tiẹ̀.
Ni Olúwa wí.
Bẹ́ẹ̀ lolúwa wí o.
Nítorí bí ọ̀run ti ga ju ayé lọ, bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà yín, àti èrò mi ju èrò yín lọ.
Hallelujah.
Hallelujah.
Kì í ṣe bó ṣe ń rò lọ́lọ́run ṣe ń rò. Lójú rẹ o rò pé ó ti parí, lójú rẹ o rò pé ìrètí ti pin. Ọlọ́run sọ pé irọ́ ni o. Òun á la ọ̀nà níbi tí ọ̀nà ò sí. Òun á mú omi jáde nínú ìyàngbẹ ilẹ̀. Òun á la ọ̀nà sínú aginjù. Bàbá mi kì í sọ fún ẹ pé padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ. Jésù Olùgbàlà kò ní pẹ́ dé o. Ọba tó dá ayé àti ọ̀run, ẹ̀mí mímọ́ lórúkọ rẹ̀, bàbá gbanigbani, bàbá múnimúni, bàbá lanilani. Mi ìmọ̀ bóyá o ti fàyè ẹ̀ fún Jésù. Àwa má dídí lórúkọ Ọlọ́run. Nínú oṣù kẹjọ, Ọlọ́run fẹ́ fi àṣírí ìjìnlẹ̀, ó fẹ́ fi fàn ọ́, ó fẹ́ ṣílẹ̀kùn ńlá, ó fẹ́ ṣohun tuntun, ó fẹ́ nawó agbára rẹ̀ sínú ayé rẹ̀. Mi ìmọ̀ bóyá o ṣe tán fún Ọlọ́run. Ọmọ, fi ọkàn rẹ̀ fún, súnmọ́ Ọlọ́run níbí, nawó ẹ̀ síwájú, sọ pé Jésù.
Jésù.
Sọ pé Jésù.
Jésù.
Sọ pé mo dá agbára rẹ̀ wípé ìwọ lọ́lọ́run, ìwọ ló dá ayé mi, ìwọ ló dá mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀, tí ò ní jẹ́ kí Ọlọ́run àwa má rí di kó dáhùn fún mi nínú oṣù kẹjọ.
Mo dá agbára rẹ Wípé ìwọ ni Ìwọ ló dá ayé mi, ìwọ ló dá mi, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti tí ò ní jẹ́ kí Ọlọ́run àwa má rí dáhùn fún mi nínú oṣù kẹjọ.
Olúwa dáríjì mi.
Olúwa dáríjì mi.
Máa sọ bẹ́ẹ̀.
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 Olúwa dáríjì mi.
Jésù Olúwa wa.
Àmín.
Sọ pé Olúwa pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìdájọ́ ikú.
Olúwa pa orúkọ mi rẹ́ Kúrò nínú ìwé ìdájọ́ ikú.
Olúwa kọ orúkọ mi sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn láti òní lọ.
Olúwa kọ orúkọ mi sínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn Láti òní lọ.
Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi fún ọ.
Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi Mo gbà ọ́ ní Olúwa tó Olúwa lámì.
Mo gbà ọ́ ní Olúwa tó Olúwa lámì. Màá máa tẹ̀lé yín ní gbogbo ìgbà láti òní lọ, ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Màá máa tẹ̀lé yín ní gbogbo ìgbà láti òní lọ, ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Kí Olúwa kó ràn mí lọ́wọ́.
Àmín.
Àmín.
Mo gbàdúrà gbogbo àwọn tó ń tẹ́tí sí, tó ń wò ó, Ẹ̀mí Mímọ́, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Gbogbo ibi tó ti fi Ọlọ́run tó ti fi wèrè porúkọ Ọlọ́run, Olúwa dìde ìrànlọ́wọ́.
Àmín.
Olúwa dáríjì.
Àmín.
Olúwa dáríjì.
Àmín.
Ọlọ́run àwa má dìde nínú oṣù kẹjọ, Olúwa dìde.
Àmín.
Ayé tí ọ̀tá ti lù mọ́lẹ̀, ayé tí òkùnkùn ti bàjẹ́, Olúwa tún ṣe.
Àmín.
Àánú Ọlọ́run fọhùn.
Àmín.
Mo ní káàánú fọhùn lórí rẹ kó fọhùn, lórí iṣẹ́ rẹ kó fọhùn, lórí ìgbéyàwó rẹ kó fọhùn.
Àmín. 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 Àmín.
Lẹ́yìn àdúrà, ilẹ̀kùn àánú kó ṣí fún ọ.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí ló kó ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà? Àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ni Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́.
Agbára wá tún ayé mi ṣe. Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ọ̀dà, ẹ jẹ́ kí n máa kí wa pé àkàrọ̀ padà láti òkè lọ́hùn tá a ti lọ gbọ́ abala ti ọ̀rọ̀ lọ́hùn fún tuntun ní. Gbogbo ọkàn mi ní pé ní ọ̀rọ̀ tó ní ti ṣe bẹ́ẹ̀, ó ti bùkún fún ayé mi àti ìwà àti rí nǹkan kan tàbí òmíì dìmú látàrí àkòrí tá a pè ní Ọlọ́run àwámárìdí. Bàbá, ẹkùn láti ẹ̀kan.
Ẹ ṣé, olóòtú.
Bàbá ní kọ́kọ́ àpàtọ́ ọjọ́ wa ti wájú wa ti kó wa ń papá mọ́ra. Àkòrí tó ní ṣe bẹ́ẹ̀, ó tún lágbára pọ̀ dáadáa. Àmọ́ ẹ jẹ́ mu láti bí òní ní Sunday àkọ́kọ́ nínú oṣù kẹjọ.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ẹ bàbá, ẹ ti mọ̀ pé òní yìí olóhùn tá a fi ń ṣe tó sì jẹ́ wípé ní oṣù tá a wà yìí, ẹni pé náà fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ bí àwọn ènìyàn wò. Bàbá, ọrẹ májẹ̀mú yìí, àwọn tó máa san lóṣù yìí, kí ló ń tó lọ́wọ́ fẹ́ ṣe nínú ayé wọn?
Olóòtú o.
Bàbá wòlíì.
Gbogbo ẹni tó bá fúrúgbìn sí iṣẹ́ Ọlọ́run, ìbùkún ni.
Kábíyèsí Elédùmarè.
Ìbùkún la fi ń gbà padà. Ìbùkún la fi ń fi ọrẹ májẹ̀mú gbà. Òun la ń kó jọ pọ̀ tá a fi ń tẹ iṣẹ́ Ọlọ́run síwájú lórí ẹ̀rọ rédíò, lórí ẹ̀rọ tẹlifíṣàn. Lórúkọ Jésù Olùgbàlà, nínú oṣù yìí, wàá rí àánú gbà.
Àmín. Tó ọ̀rọ̀ yìí, bàbá ti wá san, ẹ pé bàbá, pé bàbá, oye báyìí mo ṣe sínú àkáǹtì ìjọ o, oye báyìí náà mo ṣe sínú àkáǹtì yín. Bàbá, ẹ dákun, ẹ ìṣòro tèmi náà rèé o, ẹ gbàdúrà fẹ́mi náà, àbí nǹkan báyìí, nǹkan báyìí mo ṣe báyìí tí mo ń là kọjá, káwọ́ bí a Ọlọ́run yóò ṣe àbí kò ní ṣe é. Ọjọ́ bó ṣe lápá ti ìbẹ̀rún tó ìpàdé àdúrà wa agbára bàbá wòlíì, ẹ adúpẹ́ fún tó lọ́wọ́ ṣe nípàdé àdúrà náà, torí Olúwa ṣe bẹ́ẹ̀, kò dáwọ́ iṣẹ́ rẹ̀ dúró, ó ń tẹ̀ síwájú gbogbo ìgbà ní gbogbo ọjọ́. Bàbá, ọ̀sẹ̀ yìí, kí ni ká tún máa retí nípàdé àdúrà yìí? Bàbá wòlíì.
Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé oṣù kẹjọ, oṣù ńlá ni o.
Bẹ́ẹ̀ ni, bàbá. Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo ènìyàn á pè ọ́ láti kájọ gbàdúrà. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀rí á tẹ̀lé. Wàá ní ẹ̀rí ńlá lábẹ́ àkóso bó ti wù kó rí, wàá ní ẹ̀rí lórúkọ Jésù.
Àmín, àmín. Tó nínú ìjọ Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó wà ní nọ́mbà 21, 23 ní àdúgbò Olóyèmí ní Yaba, Ondo City, Ondo State, Nigeria, lábẹ́ ìpè, lábẹ́ iṣẹ́ ìrìnsẹ̀ bàbá wòlíì James Ayanfẹ́ Ayọ̀délé tí gbogbo à ń pè ní bàbá ọwọ́ agbára. Ẹ wo ọjọ́ wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ yìí, má jẹ́ pọ́n fún ìròyìn fún wọn láago 9 àárọ̀ sí aago 11:30 ní. Bẹ́ẹ̀ ni náà ni à ń ṣe bẹ́ẹ̀ tí à ń bá Jésù pàdé nípàdé àdúrà náà. Nọ́mbà rẹ̀ tí yẹ mọ̀ pé bàbá sí fún ẹ̀bẹ̀ àdúrà, ìtọ́ni tàbí kánsẹ́lì, tàbí ẹ tí ẹ fẹ́ wá ọ̀nà tí bákan bákan, ẹ ò mójú ọ̀nà, nọ́mbà náà rẹ̀ kọ́lẹ̀: 08034738793, 08034738793. Nọ́mbà tí ẹ máa pè bàbá wọlé sí ní bí a bá ti yọ̀ǹda bàbá tán lórí ètò títò ní tọ́ ọjọ́ bá ti lóhùn òjò lápá ti apá àbẹ̀mọ́. Bá kí wá ní àmọ̀ràn tẹ́ni fún gbogbo ọmọ Nàìjíríà fún oṣù tuntun táwa gẹ́gẹ́ bí òní ṣe ṣe Sunday àkọ́kọ́ ní oṣù kẹjọ, kí ni àmọ̀ràn tẹ́ni fún wa?
Olóòtú o.
Bàbá.
Àmọ̀ràn mi wà nínú Bíbélì o.
Ẹ jẹ́ á gbọ́.
Nínú ìwé Isaiah chapter 47, ẹ já wo ohun tí ẹsẹ̀ ìkẹjọ sọ. Ẹsẹ̀ ìkẹjọ, kí ló wí? Ó ní, nítorí náà gbọ́ èyí, màmá ìwọ ni kò gbọ́ o, bàbá ìwọ ni kò gbọ́ o, gbọ́ èyí, ìwọ aláfẹ́ tí ó jókòó ní àìnáání, o ò fẹ́ lọ́bì kankan, o ò fẹ́ gbàdúrà, o ò súnmọ́ Ọlọ́run, tó jókòó láláì náání, tí ó wílé ọkàn rẹ̀ pé èmi ni, kò sí ẹlòmíràn lẹ́yìn mi, èmi kì yóò jókòó. Ohun tí mo mọ̀, mi ò ní jókòó bí òpó.
Kábíyèsí àti
Èmi kì yóò mọ ọ̀fọ̀ ọmọ.
Àti mi ò Jésù.
Màmá mi mọ̀ bóyá ọ̀nà ọwọ́ rẹ̀ síwájú. Nínú oṣù kẹjọ, ò ní jókòó bí opó.
Àmín.
Lórúkọ Jésù, ò ní ṣọ̀fọ̀ ọmọ.
Àmín.
Nínú ilé yẹn, ìbànújẹ́ ò ní wọbẹ̀.
Àmín.
Wàhálà kò ní wọbẹ̀.
Àmín.
Nínú ilé yẹn, nínú oṣù, ká kí ọ kú oríire.
Àmín.
Mo ní ká kí ọ congratulation.
Àmín.
Bẹ́ẹ̀ lórí o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó àti ṣe bẹ́ẹ̀ àti ìyànà bàbá náà nu, ẹ máa pè wọ́n báyìí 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 sórí nọ́mbà ẹ̀rọ ìléwọ́ bàbá, 08034738793. Ǹjẹ́ títí ìdíjọ́ mẹ́jọ láti láǹfààní láti pàdé lórí ètò ọwọ́ agbára rẹ̀. Èmi àti máa wípé ẹni lóhùn mi òjò mi, ẹni jọ mi kò sì lóhùn mi. Ọ̀tọ̀lójú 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 adékò wọn jọra wọn. Ológundé Michael orúkọ tọ̀dọ̀ tèmi tí wo yín pè ní Mike Wonder. Àkó oṣù àsìkò ìsinmi òní, lọ́sẹ̀ tó ń bọ̀ àfìrẹ́ pàdé. Lókọ̀ bàbá, lókọ̀ akéde ètò omi, lókọ̀ olùkàlùbẹ́ẹ̀lì àfihàn fún wa wípé ní òtún ìjọ mẹ́jọ, ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.